Ló bọ̀ ni wọ́n sọ pé ẹni bọ́ tó bá máa dáṣọ fún ni, wọ́n ní tọ́nu ẹ̀ là ń wò. Ẹni tó fẹ́ dáṣọ fún ni tó jẹ́ pé àkísà ní ń bẹ ní ọrùn rẹ̀, ó ti dáni lójú gbangba gbangba wípé irú onítọ̀hún bó bá fúnni láṣọ, ká má retí aṣọ gidi kan lọ́wọ́ rẹ̀, nítorí pé irú aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, òun náà ni ó ṣe ṣe kó fúnni ní aṣọ irúfẹ́ rẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re pátápátá, mo kí n pé ẹ káàárọ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ kú dédé àkókò yìí o. Ó wá tini lójú gbà wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n gba ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re, wọ́n gbà á tilẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Kélédùmarè kó wá ṣàánú wa. Ohun tó wá dùn mí púpọ̀ òun náà ni pé àwọn tó wà ní apá àríwá ilẹ̀ wa, ìyún North, àwọn Àrẹwà tí púpọ̀ nínú wa tá à ń bẹnu àtẹ́lù, àwọn gan ni wọ́n tún wá ń jáde wá sọ̀rọ̀. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ní ìkànnì Olómiọgbọ́n TV yìí. Ẹ ó tó jọ mẹ́ta díẹ̀, mọ́ bínú, kí gbogbo ẹ̀ kó ba lè da. Òun náà ní Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, oyè lẹ́kàn ló kọ bàbá tó bí lọ́mọ. Olómiọgbọ́n làwọn èèyàn ń pè ní ọmọ ara kìíní mímọ̀ tó méjì ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Àrẹwà ti tọ̀dọ́ yan Arewa Youth Consultative Forum, AYCF, òun náà ni àwọn náà ti ń pariwo gbàǹjarè báyìí pé kí gbogbo èèyàn kí wọ́n pawọ́pọ̀ láti rí i pé wọ́n gba Ọmọọba Ẹniọlá Joseph Ọ̀jájúní, eléyìí tí ó jẹ́ ààrẹ fún àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re, kí wọ́n gbà á sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Kò jẹ́ tuntun mọ́, bẹ́ẹ̀ ni kò jẹ́ ìròyìn tuntun mọ́, látàrí nǹkan tí wọ́n fi ojú ọ̀gbẹ́ni Joseph yìí tí wọ́n fi ojú rẹ̀ tí wọ́n fi rí ní akóló àwọn ajínigbé, eléyìí tó sì bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Kábíyè Elédùmarè pé kó bá wa dáwọ́ irúfẹ́ nǹkan báyìí, kó bá wa dáwọ́ rẹ̀ dúró. Ṣùgbọ́n ó ń dunni nínú púpọ̀ wípé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá náà ni ẹ̀yìn náà, tó sì jẹ́ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun náà ló jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ aṣojú ọmọ ilẹ̀ Yorùbá. Ṣé ibo la wá ń jà là ń jà fitanfitan sí? Ibo là ń ṣe ajú sí? Nítorí ẹ̀ mo ṣe kọ́kọ́ pa òwe tẹ́yìn bàbá wa máa ń pa wípé ẹni tó bá máa dáṣọ fún ni, tọ́nù ẹ̀ là ń wò. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ń pè fún ìjàngbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation. A fẹ́ gbara wa sílẹ̀ lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ agbẹ́ èèyàn kan tì sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Ohun tó ń bani nínú jẹ́ ni pé tó bá jẹ́ ìkan lára àwọn ọ̀tọ̀kùlúùlú tó jẹ́ pé alágbára ńlá kan, tó jẹ́ àwọn tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mọ̀, tí wọ́n wà nípò kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ìròyìn á ti dé ọ̀dọ̀ àwọn ọmọ ogun o, á ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọn á ti fọ́ sínú igbó. Ẹ wo àtẹ̀jáde wa tọwọ́ ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn tí Àrẹwà, ìyẹn òun ọ̀dọ́. Àtẹ̀jáde ló ti ọwọ́ rẹ̀ wá yún General Yerima Shettima. Òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n jí arákùnrin yìí gbé ní ọjọ́ tí wọ́n jí arákùnrin yìí gbé òun náà ní ọjọ́ 17 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tí gbogbo àná láti mọ̀ tí wọ́n fi ojú arákùnrin yìí tí wọ́n fojú rẹ̀ rí. A rí bí wọ́n ṣe yìnbọn lù ú ní ìdí, a rí bí wọ́n ṣe ń ṣe fọ́nrán fídíò ẹ̀ tí wọ́n sì fi ṣọwọ́, tí wọ́n wá ń béèrè wípé ₦100 million ni àwọn fẹ́ gbà ní ọwọ́ rẹ̀. Wọ́n fẹ́ gba ₦100 million kó tó di wípé wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀. Eléyìí pọ̀ débi pé ó sì bà nínú jẹ́ púpọ̀. Wọ́n ti wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ àti gbogbo àwọn ìjọba ìbílẹ̀ gbogbo láti rí i pé wọ́n pa ọ́ pọ̀. Kí wá ní ká wá ṣe? Àwọn àríwá táwa fúnra ara wa ń sọ wípé wọn ò dá, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo, wọn ò ṣe kókó bàbá ṣáṣù, ṣáwọn ni wọ́n tún wá ń gbẹnu wá sọ̀rọ̀? Ibo ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re wà? Ibo ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Kí ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń gbé? Ẹ̀yin bàbá bàbá wa tẹ́ wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tẹ́ fi arákùnrin yìí sí ipò olórí ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ibo kí ni nǹkan ìgbésẹ̀ tẹ́ ń gbé? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀kùlúùlú nínú ilẹ̀ Yorùbá, ẹ ṣáà máa gbọ́, ẹ máa gbọ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí arákùnrin yìí?
Ṣé báwa ìtawà lè ṣe òun náà là ń ṣe yìí, láti lè pè yín ṣàkíyèsí, láti lè sọ àwọn nǹkan tó ń lọ, láti lè gbé yín débẹ̀, láti lè ṣàlàyé àwọn ìròyìn ilé tó ń lọ kí etí yín bá máa di sí àwọn nǹkan yìí, ká lè máa ṣàlàyé lọ́tún àti lọ́sì. Ìgbésẹ̀ nǹkan táwa lè ṣe làwa ń ṣe yìí. Ẹ̀yin inú ẹ̀ ṣeun tẹ́ ní í ṣe. Wọ́n ń béèrè ₦100 million ní ìpínlẹ̀ Ògùn. Nígbà kan ní agbègbè Ọ̀tà ni wọ́n jí ìyàwó ẹni tó ti fìgbà kan jẹ́ olùrànlọ́wọ́ sí gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, assistant AIG, yes, tí wọ́n jí gbé. Láàkọ́sẹ̀ kan tó pé, wọ́n gba arábìnrin yẹn padà. Ìkan lára àwọn olórí orílẹ̀-èdè lábẹ́ ìṣèjọba ológun gbà kan ti sọ wípé kò sí nǹkan tíjọba ò lè ṣe àfi nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ọ̀dọ́ gbogbogbò láfẹ́nifẹ́re, ààrẹ gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá nìyẹn, ká sọ wípé president àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tá à ń sọ Yorùbá lẹ́nu yìí, ṣé bá ṣe máa wá máa wò náà lélẹ́yìí? Ọmọọba Ẹniọlá ò gbọdọ̀ kú síbẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ lórí ọmọọba Ẹniọlá Joseph tó jẹ́ president youth fún gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re pátápátá. Ẹ bá wa pín, ẹ jẹ́ kí lè kó délé, kó dóko, kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe sí eléyìí. Wọn ò ní jí wa gbé, tẹbí tará wa, wọn ò ní jí wa gbé, wọn ò ní jí wa gbé. Ẹ jẹ́ kó délé, kẹjẹ́ kó dùkẹ́. Má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Títí dìgbà tá a ti fi pàdé, ayọ̀ àtàláfíà lápàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.